Ọmọ olórí ìlú àjìní, ọmọ olórí gbòòhà ìbílẹ̀. Oh yeah. My name na Tina.
Kí ló dé tẹ kọjá mi tẹ́ kí mi?
Ah, bàbá, ẹ má bínú sà.
Ẹ sì kọjá mi, ẹ sì kí mi.
Ẹ ní ìdílé tọ́lọ́, mò ń wé ìbọ̀, ṣùgbọ́n kàn mí kò lọ. Títí àwọn lọ́lọ́kan mi wà.
Ẹ dákun, ń bo wálẹ̀ lọ́tọ̀kùnrin yín wà ó tẹ́lẹ̀ kí àgbàlagbà.
Ọba ọmọ ẹ ṣe bàbá, ṣe rí èní ní bẹ́ẹ̀ di ọ̀gá wa kan, Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Akẹ́kọ̀ọ́ sáré débẹ̀ ń tàwa àlè pẹ́ gan kákẹ́ débẹ̀ kákẹ́ kan gbà happy birthday to you, daddy o, long life and prosperity, ìgbà ọdún 1 second sí ẹ pẹ̀ láyé o, ẹ ṣe 100, ẹ ṣe 200, ẹ ṣe 300, ẹ ṣe 400, ẹ ṣe 500.
Ẹ wàá fẹ́ mú mi lọ àbí? Ó dà jẹ́ kèmí náà kí Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Ọmọ ológun arábìnrin, ọmọ òwò lọ́lẹ́ ò lè ṣe, òwò lọ́lẹ́ ò lè ṣe ta. Ọmọ kí lọ́lẹ́ mú sójà tí ò mọ̀ owó wálé, ọmọ olórí jọjọ, owó ẹ àjọ lọ ni. Ẹ wo, aṣọ òde mi dà. Tọ, ẹ̀yin ọmọ.
Bàbá ẹ dọ́là. Ṣe fẹ́ lọ lóòótọ́ lóòótọ́ yìí?
Ó ti yá lọ, ẹ̀yin ọmọ, ẹ̀sán mi ò lè yá.
Ẹ yá.